Ó tún ti zẹ̀ ohun tó ṣẹlẹ̀ láàrin Portable wèrè olórin àti gbajúgbajà òǹkọrin fújì Alhaji Wasiu Alabi Pasuma tí wọ́n ń pè ní ọ̀gá ńlá fújì. Tẹ́ ẹ̀ bá ti gbọ́, ẹ mú kàlẹ́ tuwó, ẹ mú kàlẹ́ tọmọ, kẹ́ ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ gbọ́ gbogbo ẹ̀ dáadáa nínú fọ́nrán yìí. Portable, the controversial musician lórílẹ̀‐èdè Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí wèrè olórin, ló ti ṣe bẹbẹ o lẹ́yìn tí ó rí ìdájọ́ gbà ní ilé-ẹjọ́ tó wà ní High Court ní Ìṣàbọ̀ ní ìpínlẹ̀ Ògùn lábẹ́òkúta. Portable ti pariwo síta gbangba gbangba, ó ní bóyá nítorí pé òun máa ń pariwo wàhálà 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 ni wàhálà ṣe ń bá òun, ní àjálù burúkú ló ṣe ń bá òun lọ́tùn lósì. Oníṣẹ́ rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí tóun wà yìí, òun ò fẹ́ wàhálà kankan mọ́ o. Owó rẹpẹtẹ, ọlá rẹpẹtẹ, iyì rẹpẹtẹ, connection ńláńláńláńlá òun lòun fẹ́. Portable ọmọ Ọlálọ́mí ló ti pariwo síta gbangba gbangba wípé mi ò fẹ́ wàhálà mọ́, owó ni mo fẹ́, ẹ máa gbowó wá, ẹ jẹ́ kí wọ́n máa gbowó wá. Àṣé ìyàwó tó yà ni kò ní dáa fẹ́ni tó nà mí, tíyà bá tó yà fọmọ aláìgbọràn ni yóò máa pariwo ẹjọ́ sà ẹjọ́ mà ni yóò máa pariwo. Lẹ́yìn tí ilé-ẹjọ́ ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ kàṣàgbọ́à fún Portable tí wọ́n sì ti gba onídùúró rẹ̀ pẹ̀lú owó tó tọ̀nà dání dáadáa, ẹgbẹ̀lẹ́mùkún owó ₦2 million àtònídùúró tó dọ́ṣọ̀ tó dúró tán ni wọ́n fi gba Portable sílẹ̀. Wọ́n sì tún dá a lákà wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́n pẹ́kẹ́ o lẹ́nu Portable, bíi bẹ́ẹ̀ kọ́ àwọn ò forfeit bail rẹ̀ ni. Lẹ́yìn èyí, ó ti wá dàbí wípé Portable ó mà ti yí padà, ó ti jọmọlúàbí, ó ti fẹ́ dẹni Ọlọ́run báyìí lẹ́yìn tí ó rí ìdájọ́ gbà, tí ó rí ìtúsílẹ̀ gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti wá tẹ àtẹ̀jíṣẹ́ kan ṣọwọ́ sí ọ̀kan pàtàkì gbòógì nínú àwọn tí wọ́n ń kọrin fújì ní ilẹ̀ wa Nàìjíríà, èyún Alhaji Wasiu Alabi Pasuma tí gbogbo èèyàn tún máa ń pè ní ọ̀gá ńlá fújì. Àtẹ̀jíṣẹ́ náà ló kọ lédè èbó sí Wasiu Alabi Pasuma níbi tó ti ń béèrè ìrànlọ́wọ́. Ọ̀gá ńlá sì dá a lóhùn pẹ̀lú àdúrà wípé Ọlọ́run yóò yọ ọ́ kúrò nínú ìpọ́njú tó wà yìí o. Bákan náà, ọ̀gá ńlá Wàsíù Alábí ló wá tún ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kí n mo lè ṣe fún ọ gan-an nírànlọ́wọ́. Ó ní ọ̀gá mi. Ní Portable náà bá dá a lóhùn pé mo fẹ́ kẹ́ ẹ gbé mi lọ sílùú Mẹ́kà ni, àmọ́ ìlú Mẹ́kà ìwẹ̀wẹ̀. Ẹ gbọ́, kí ni wèrè olórin fẹ́ lọ ṣe gan-an nílùú Mẹ́kà, ìlú mímọ́? Kí ni controversial musician kí ló fẹ́ lọ mú nílùú Mẹ́kà? Ìlú Mẹ́kà, ìlú Mẹ́kà, Portable ó fẹ́ lọ sílùú Mẹ́kà ò, ṣé yóò lọ àbí ò ní lọ? Wàsíù Alábí Pasuma tó jẹ́ gbajúgbajà nínú kákọrin fújì ní ilẹ̀ wa Nàìjíríà kò ì tí ì dá Portable lóhùn o. Ṣé yóò gbé e lọ ni àbí kò ní gbé e lọ? Àti ìmọ̀ o. Àmọ́ tí wèrè olórin bá dé Mọ́kà gan-an, bóyá wèrè ara rẹ̀ àti ẹ̀san àbí kò ní san, ẹ wo, ẹnìkankan ò tí ì mọ̀. Yóò lọ, kò ní lọ, kò tí ì sẹ́ni tó mọ̀ títí di àsìkò tá à ń ka ìròyìn yìí. Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá gbogbo onífújì, kò tí ì dá Portable lóhùn. Kí ni Alhaji Wasiu Alabi yóò sọ? Ṣé yóò gbé lọ ni àbí ò ní gbé lọ? Ẹnìkankan kò tí ì mọ̀. Gbogbo àwọn olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma àti Portable gan-an fúnra rẹ̀ ni wọ́n ń retí ohun tí Paso Alhaji Wasiu Alabi tí ó fi dá Portable lóhùn. Ẹ gbogbo ẹ̀yin èèyàn, ẹ mà kú ojú lọ́nà o, Alhaji wèrè olórin, ó lágbára gan ni. Ẹ wo, Gist Entertainment ni wọ́n ń pè bí. Tẹ́ ẹ bá ti subscribe sórí channel yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ like, kẹ́ share, ẹ wá rí i dájú wípé ẹ drop comment yín sábẹ́ comment section fídíò yìí o.
Ẹ má ṣẹlẹ̀, kò sí wàhálà mọ́.
Owó.
Ẹ mọ báyìí máa sọ. Ẹ mọ báyìí máa sọ.
Báwo ni, báwo ni?
Ẹ gbó wa o.
Ẹ gbó wa o.
Ẹ gbó wa o.
Ẹ gbó wa o.
Ẹ jẹ́ kí wàhálà máa lọ. Ẹ jẹ́ kí wàhálà máa bá tiẹ̀ lọ. Ẹ má ṣẹlẹ̀, kò sí wàhálà mọ́.
Owó.
Ẹ mọ báyìí máa sọ. Ẹ mọ báyìí máa sọ.
Báwo ni, báwo ni?
Ẹ gbó wa o.
Ẹ gbó wa o.
Ẹ gbó wa o.
Ẹ gbó wa o.
Ẹ jẹ́ kí wàhálà máa lọ.
Yóò fàájà bó fàájà báyìí. God bless you. Ó yá, omi ni kó kọ́kọ́ mú wá. Ẹ jẹ́ n fún mi gbàdúrà. Sómi
Ẹ̀dí mọ́tò jẹ́ máa lọ ara mọ́tò, ara mọ́tò, iwájú mọ́tò.
Má wọ̀rí nà. Sómi fúnra rẹ. God bless you. Máa gbọ́ tí ẹ bọ̀.
Ó ní fi já.
Àṣẹ Ṣáàrì.
Hey, ó máa fi gba Benz.
Àṣẹ.
Ó máa fi gba Rolls Royce. You go use am go London. You go use am go America. Tó ń gbọ́, ó máa fi blow. Ó ní gba mọ́tò tó máa pa ẹ́. Tó ń gbọ́, you go dey cash out dey go, máa máa blow lọ. God bless you. Balisco. Ó sọnù dànù. Balisco. Ẹlẹ́rìn sẹ́, inú mi kàn ń dùn ní sẹ́, ìpè mi kan mo lè gbógo jáde.
Ọlọ́mọ tó ń ṣe bí ọ̀gá.
Balisco. Àbí Balisco gọ̀ Balisco rè o.
Òun náà ni.
Má rọra ẹ̀ pin.
Olùgbé ẹ̀ṣọ́ gbó.
Ṣé kí ni máa fàájà mo náà sì máa fàájà? Ṣé o fàájà bó fàájà báyìí? God bless you. Ó yá, omi omi ni kó kọ́kọ́ mú wá. Ẹ jẹ́ nǹkan mi gbàdúrà. Ṣó mi fúnra rẹ?
Ìdí mọ́tò já máa lọ ara mọ́tò, ara mọ́tò, iwájú mọ́tò.
Má wọ̀ rí nà.
Okay.
Ṣó mi fúnra rẹ? God bless you. Máa gbọ́ tí ẹ bọ̀. Ó ní fi já.
Àṣẹ ṣáàrì.
Hey, ó máa fi gba Benz.
Àṣẹ.
Ó máa fi gba Rolls Royce. You go use am go London. You go use am go America. Tó ń gbọ́, ó máa fi blow. Ó ní gba mọ́tò tó máa pa ẹ́. Tó ń gbọ́, you go dey cash out dey go, máa máa blow lọ. God bless you. Balisco.
Ọba ètò èdè ẹ̀ẹ́dì ẹ̀rì tó sọ èyí, ẹ̀ẹ́dì ẹ̀rì tó rù sáré, ẹ̀ẹ́dì tó rù sáré àbí, ẹ̀ẹ́dì ẹ̀rì tó alẹ̀ tó bá lé tó jílé ìrọ̀bà lẹ́nu. Ìdí ọlọ́dún lọ́lẹ̀ ọgbà mi ta jíbọ́lá ọ̀pọ̀ ọlọ́run ló lè gbà wá lọ́wọ́ ayé. Kò bá yà ṣọ́ra, ọ̀rẹ́ kò yà ṣọ́ra, ò má dẹ́kun wá dalẹ̀. Ẹni dalẹ̀ ọba lẹ̀ lọ. Ò bá yà ṣọ́ra, ọ̀rẹ́ kò yà ṣọ́ra, ò má dẹ́kun wá dalẹ̀. Ẹni dalẹ̀ ọba lẹ̀ lọ. Olè kọ́lá bí ẹgbẹ́ ìrànmọ́jọ àmọ́jọ bá ti kú, iná ní bá lọ, owó ní bá lọ. Ìwà nìkan lẹ́rù tó máa fàyà ní. Ọlọ́run má ṣe wàhálà bọ̀ òun ní gbà.
Ọdún kankan tó fún ọlọ́dún tiẹ̀ ti jábẹ̀.
Olè kọ́lá bí ẹgbẹ́ ìrànmọ́jọ àmọ́jọ bá ti kú, ilé ní bá lọ, ọmọ ní bá lọ.
Ìwà nìkan lẹ́rù tó máa fàyà wọn.
Ọlọ́run má ṣe wàhálà bọ̀ òun ní gbà. Àwọn sọ fún gbogbo mi sí bọ́ọ̀dì ilẹ̀ náà. Àbíyí pẹ̀lú àbúrò ẹ̀jẹ̀. Ẹ̀ ká níwà. Ọlọ́run má ṣe wé.
Oya, drop your like, comment and share.